الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين نبينا محمد، اللهم صل وسلم وبارك عليه وعلى آله وأصحابه ومن تبع مسلكه إلى يوم الحساب، أما بعد. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ tí a tọrọ kó mọ́ mọ́ lórí ànábì nìkan, kó mọ́ bá wọn ará ilé ànábì àti àwọn sọ̀hábà rẹ̀ àti àwọn tó bá rìn lójú ọ̀nà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam títí yawm al-qiyamah. Eléyìí ni ìtẹ̀síwájú níbi àwọn ẹ̀kọ́ oníranran èyí tí a fi ń ṣàlàyé fúnra wa, fẹ́mi àti ẹ̀yin tá a jẹ́ mùsùlùmí, àwọn ẹ̀kọ́ tí a máa rí mú nínú Al-Qur'anul Karim. A ti mú àwọn ááyà wá fún wa lóríṣiríṣi, tá a sọ àwọn àǹfààní oníranran tá a máa rí mú ńbẹ̀, tó jẹ́ sí pé ìdí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala fi sọ Al-Qur'ani kalẹ̀, òun náà ní ká lè bá a fi máa fi ṣiṣẹ́. Tá a bá ṣe ń kà á, ká máa fi ṣiṣẹ́. Àwọn ẹ̀kọ́ tá a bá mú nínú rẹ̀, ká máa fi ṣiṣẹ́. Eléyìí ni ìdí tọ́lọ́run Ọba subhanahu wa ta'ala fi sọ Al-Qur'ani kalẹ̀. Nínú ááyà yìí tí a fi bára wa sọ̀rọ̀ lónìí, tí a ti mú àwọn ẹ̀kọ́ oníranran wá fúnra wa, òun náà ni ááyà Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó wà nínú Suratul An'am, níbi ááyà 83 dé ááyà 88. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ó kọ́ wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ nínú ááyà yìí, torí tá a bá wo ááyà yìí, a rí i wípé ẹ̀kọ́ tó wà nínú ááyà yìí, ẹ̀kọ́ tó ní agbára ni. Ẹ̀kọ́ tó yẹ sí pé torí ẹ̀ lọ́lọ́run Ọba subhanahu wa ta'ala ló fi sọ àwọn òjíṣẹ́ kalẹ̀ ni, tó yẹ sí pé ó yẹ kémi àti ẹ ká mójútó, ó yẹ kémi àti ẹ kí a mú un lò. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ń sọ níbi ááyà yìí, ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run Ọba ní wa tilka hujjatuna ataynaha Ibrahima ala qawmihi. Ọlọ́run Ọba ní àwọn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, àwọn Ọlọ́run Ọba la fún ànábì wa Ibrahim alayhi salatu wa salam ní ìkún lọ́wọ́. Àwa la fún ní ìkún lọ́wọ́, ìkún lọ́wọ́ tá a jẹ́ tó fi lè borí àwọn nǹkan tí àwọn ìjọ rẹ̀ gbé wá. Eléyìí ni àwọn ẹ̀rí tí a fún Ibrahim. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala táwọn àwọn ìjọ ànábì wa Ibrahim alayhi salatu wa salam tí wọ́n fẹ́ gbìn, tí wọ́n fẹ́ dán wò, tán ń mú àwọn ọ̀rọ̀ oríṣiríṣi wá láti máa fi lè dáadáa wà tánàbí Ibrahim alayhi salatu wa salam ń gbé dáná, wọ́n fi dànù. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala láwọ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala fún ànábì wa Ibrahim alayhi salatu wa salam ní ìkúnlọ́wọ́ tó fi lè borí àwọn ọjọ́ rẹ̀. Narfa'u darajatin man nasha. Àwọn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala la máa ń gbẹ́ ní tó bá wù wá, la máa ń gbé ga. Àwọn Ọlọ́run Ọba la máa ń gbẹ́ ní tó bá wù wá ga, la máa ń gbé ní ga nípa ti gíga ilé ayé ni àbí tàlùkìyámà ni, àwọn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala ló wà. Inna rabbaka hakimun alim. Dájúdájú Ọlọ́run Ọba rẹ̀ tá à ń sọ yìí, hakimun, ọba ọ̀jọ̀gbọ́n ni, alimun, ọba tó nímọ̀ gbogbo nǹkan ni. Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tó bá wọnú àyà alákọ̀ọ́kọ́ yìí, Ọlọ́run bá dárúkọ ànábì wa Ibrahim, ẹ̀jẹ̀ àdìmú. Ọlọ́run tí wọ́n ń sọ níbi àyà ẹlẹ́ẹ̀kejì, ó ní wa wahabna lahu Ishaq. Àwọn Ọlọ́run Ọba subhanahu wa ta'ala la wá fún ànábì wa Ibrahim alayhi salatu wa salam, la fún ní Ishaq pé kó jẹ́ ọmọ fún ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Afún ahabna, afún ní ẹ̀bùn tó túmọ̀ sí pé agbára Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lè fún wọn lọ́mọ láyé. Ọlọ́run bá ní káwa Ọlọ́run bá la fún lẹ́bùn ọmọ. Wa Yaqub, a tún wá fún ní Yaqub tó jẹ́ ọmọ ọmọ fún ànábì wa Ibrahim alayhi salatu wa salam. Kullan hadayna, gbogbo àwọn tàwọn méjèèjì tá a sọ yìí, gbogbo àwọn tí a sọ yìí, hadayna, àfi wọ́n mọ̀nà. Àwọn Ọlọ́run bá la fi wọ́n mọ̀nà. Wa Nuhan hadayna min qabl. Àwọn Ọlọ́run bá subhanahu wa ta'ala la fi ànábì wa Nuh alayhi salatu wa salam náà àfọwọ́n náà mọ̀nà min qabl, Síwájú wọn. Wa min zurriyatihi, nínú àwọn ọ̀rọ̀mọdọ́mọ ànábì wa Nuhu alayhi salatu wassalam, òun náà ni Daud, òun náà ni Dauda. Nínú àwọn ọ̀dọ́mọ ìta tó fi mọ̀nà, àfi Dáúdù náà mọ̀nà, wa Sulaiman àtànábì Sulaiman, wa Ayuba àti ànábì Ayub, wa Yusufa àti ànábì wa Yusuf, wa Musa wa Harun. Àwọn ọlọ́mọ subhanahu la fi gbogbo àwọn eléyìí mọ̀nà. Wa kadhalika najzil muhsinin, gẹ́gẹ́ báyìí làwọn ọlọ́mọ subhanahu wa ta'ala fi máa ń san àwọn tó bá já àwọn ẹni dáadáa lẹ́san. Tó bá wọnú ayé ẹlẹ́ẹ̀kejì yìí, àìpọ́ Ọlọ́run bá dá ọkọ̀ ànábì wa Ishaq, ó dá ọkọ̀ ànábì Yaqub, ó dá ọkọ̀ ànábì Nuh, ó dá ọkọ̀ ànábì Daud, ó dá ọkọ̀ ànábì Sulaiman, ó dá ọkọ̀ ànábì Ayub, ó dá ọkọ̀ ànábì Yusuf, ó dá ọkọ̀ ànábì Musa, ó dá ọkọ̀ ànábì Harun, alayhimu salatu wassalam. Ọlọ́run tí wọ́n ń tẹ̀síwájú, Ọlọ́run ní pé wà Zakariya, nínú àwọn tá a tún fi mọ̀ náà, Zakariya, ànábì wa Zakariya alayhi salatu wassalam, wọn náà tún wà mí, wa Yahya àtànábì wa Yahya, wa Isa àtànábì Isa, wa Ilyas àtànábì wa Ilyas, kullun mina salihin. Gbogbo àwọn tá a dá ọkọ̀ yìí, kullun mina salihin, gbogbo wọn ẹni dáadáa ni wọ́n, ẹni ire ni wọ́n. Ọlọ́run tí wọ́n ń tẹ̀síwájú, Ọlọ́run ní pé wa Ismail, nínú àwọn tá a tún fi mọ̀ náà, òun náà ní ànábì wa Ismail, wa Yasa àtànábì wa Yasa, wa Yunus àtànábì wa Yunus, wa Lutan àtànábì wa Lut, wa kullan faddalna ala al-alamin. Gbogbo àwọn tá à ń sọ yìí, gbogbo wọn la gbọ́lá fún, agbọ́lá fún wọn ju àwọn tó ń ṣe kí nìyẹn, ju àwọn tó ń jọ lùgbà lọ. Tó pa ànábì Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wọ́n. Kò sẹ́ni tí wọ́n ń lo ìtànàbí Ọlọ́run ọba subhanahu wa ta'ala wọ́n fẹ́ kò sípò tí wọ́n lè jẹ láàyè tó bá tí ìjà ànábì Ọlọ́run ọba ò jẹ́ nǹkan kan. Ọlọ́run tí wọ́n ń tẹ̀síwájú, Ọlọ́run wa min zurri wa min abaihim, nínú àwọn tá a tún fi mọ̀nà, nínú ìmọ̀nà tó àwọn Ọlọ́run ọba tó wù wá tá a tún fi mọ̀nà, àfàwọn tó mọ̀ ọ́n mọ̀nà nínú àwọn bàbá wọn, wa zurriyatihim àtàwọn àrọ́mọdọ́mọ wa, ikhwanihim àtàwọn ọmọ ìyá wọn, wajtabaynahum wa hadaynahum ila siratin mustaqim. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ní àwa fi wọ́n mọ̀nà, àfi wọ́n mọ ojú ọ̀nà tó dúró dédé. Allahu akbar. Tá bá wo àwọn áyà yìí, àyíkọ́ Ọlọ́run bá subhanahu wa ta'ala dá ọkọ̀ àwọn ànábì Ọlọ́run bá subhanahu wa ta'ala, ó dá ọkọ̀ àwọn ìdẹ̀ra tó ti ṣe lé wọn lórí, ó ròyìn wọn pẹ̀lú ròyìn dáadáa. Gbà tó wá di ọwọ́ ibi tí áyà tí à ń lọ gangan, Ọlọ́run bá ní kadhalika hudallah. Ẹ̀rí ìmọ̀nà Ọlọ́run bá subhanahu wa ta'ala tá à ń sọ yìí, yahdi bihi man yasha'u min ibadihi. Àwọn Ọlọ́run ọba subhanahu wa ta'ala máa ń fi ẹni tó bá wù wá mọ̀nà nínú àwọn ẹrú wa. Allahu akbar. Ọlọ́run ọba subhanahu wa ta'ala ó tún wá tẹ̀síwájú níbi áyà yìí, kò tí ì dẹnu dúró ńbẹ̀. Gbà tó ń tẹ̀síwájú tó ń bá wa sọ̀rọ̀ lọ, Ọlọ́run wá ní kí walaw ashraku, àwọn ẹni tá a sọ yìí ò, walaw ashraku, tán bá ṣẹbọ pẹ̀lú Ọlọ́run ọba subhanahu wa ta'ala, walaw ashraku, tán bá ṣẹbọ, lahabita anhum ma kanu ya'malun. Àwọn ẹni tá a dá ọkọ̀ ta lẹ́ni re ni wọ́n, tá a lánàá bí Ọlọ́run ọba subhanahu wa ta'ala ni wọ́n, tá a lára ọmọdé wọn ẹni re ni wọ́n, tá a láfi wọ́n mọ̀nà, tá a nípẹ́ ni iyì ni wọ́n, ẹni ìkẹ́ ni wọ́n, ẹni ìgẹ̀ ni wọ́n, tá a dá ọkọ̀ wọn fún wọn yìí láwọn ànábì Ọlọ́run ọba subhanahu wa ta'ala dá ọkọ̀ yìí. Ọlọ́run wá ní kí walaw ashraku, tán bá lọ ṣe ẹbọ pẹ́rẹ́, tán bá lọ mú ẹbọ mọ́ iṣẹ́ wọn, làhábìtọ̀ anhum ma kanu ya'malun, gbogbo nǹkan tán gbéṣe nífẹ̀ẹ́ ni ò bá bàjẹ́. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, Allahu akbar. Torí èmi àti ó mọ̀ jẹ́ ká jìnnà sẹ́bọ̀. Tẹ̀tàbá rẹ̀ tó máa ń ṣe dáwà tàwhídì fún wa, tó ń ṣe dáwà ìṣọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala lọ́kan ṣoṣo tó máa ń ṣe fún wa, ó mọ̀ yẹ kémi àti ẹ mọ̀ gbọ́ sí wọn lẹ́nu, ó mọ̀ yẹ kémi àti ẹ mọ̀ tẹ̀ lọ́rọ̀ tó máa ń sọ fún wa, ó mọ̀ yẹ kémi àti ẹ mọ̀ béèrè pé iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ kò ní nípa lórí ìgbàgbọ́ mi tí mo fi ń jẹ́ mùsùlùmí. Torí pé ẹbọ tẹ rí yẹn, ẹbọ máa ń baṣẹ́ ẹni jẹ́ ni. Ẹwà ànábì Ọlọ́run subhanahu wa ta'ala tá a dá ọkọ̀ yìí, Ọlọ́run subhanahu wa ta'ala ló ròyìn ara rẹ̀ fún wa, ó ń sọ wọn, ó dá ọkọ̀ wọn fún wa, ó wá ròyìn wọn pa ẹni rí àwọn ẹni tá a ti gbà fún, àwọn ẹni tá a ti fi mọ̀nà ni wọ́n. Ọlọ́run bá subhanahu wa ta'ala wá tẹ̀síwájú, ó wá ní kí wá ṣe ròyìn wọn tó bá yẹ sọ pé ẹni rí ni wọ́n tó yìí, tán bá ṣe wọn pẹ̀lú Ọlọ́run ọba, tán bá lọ gbé ìjọsìn Ọlọ́run ọba subhanahu wa ta'ala fẹ́ni kankan tó yàtọ̀ sọ́lọ́run ọba subhanahu wa ta'ala, la habita anhum ma kanu ya'malu, gbogbo nǹkan tán ṣe níṣẹ́ ni ò bá bàjẹ́. Torí ìdí eléyìí, èmi àti ẹ tá a jẹ́ mùsùlùmí, a gbọ́dọ̀ jìnnà sẹ́bọ. Gbogbo nǹkan tó bá ń jẹ́ ìran láyé yìí, a gbọ́dọ̀ jìnnà sí, a gbọ́dọ̀ yẹ kó mọ́ wọnú iṣẹ́ wa. Àwọn àfáà tó máa ń ṣe wá àti tawhid Wáàsí ìmọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala lọ́kàn, wáàsí la ilaha illallah, pé kó ẹnìkan kan ò tọ́ síjọsìn wa lódodo àfọlọ́run Ọba subhanahu wa ta'ala, kí wọ́n gbọ́ sí wọn lẹ́nu. Àbí Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, èmi àtẹ̀yìn, Ọlọ́run kò ṣọ́ wa kúrò níbi ẹbọ, kó má ṣe wá lẹ́ni tó máa ṣẹbọ, kó má ṣe àwọn ará ilé wa lẹ́lẹ́bọ, kó wá má jẹ́ kí a ṣẹbọ bẹ̀rẹ̀.